Òun mo ṣe ní pé thank God for the wisdom and the leadership in the life of our dearly King Ọọ̀ni of Ife. Thank God for that wisdom and the leadership, just to ensure pé peace and tranquility ó ṣe kíni o, ó jọba ní àárín yẹn.
Ṣé n tẹ́ ń sọ báyìí ni wípé Ọọ̀ni gbọ́n ju Aláàfin lọ?
Ẹ ṣe gan. Ṣé Ìgbòho, Sunday Ìgbòho, Mo tún fẹ́ sọ báyìí fún wa lẹ́ẹ̀kan sí, ẹ ṣọ́ra ṣe o, ẹ ṣọ́ra ṣe o.
Ìgbòho.
Ààbò adájú lórí yín o, ẹ ò ní gbọ́fà o. Lórúkọ Jésù, ẹ ò ní kó sí páńpẹ́ ayé o.
Àmín.
Bẹ́ẹ̀ ni o, ọ̀run rí àkitiyan yìí o, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ẹ kíyèsára, ẹ kíyèsára, ẹ kíyèsára, ẹ ò ní bọ́ sí páńpẹ́ ayé. À ń gbàdúrà fún yín o, Kristian wà pẹ̀lú yín o. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ kí Ọlọ́run máa tukọ̀ yín. Bẹ́ẹ̀ ni o, ẹ yára gbọ́, ẹ yára gbọ́ sí ohùn Ọlọ́run ju ohùn ènìyàn lọ. Ọ̀rọ̀ kì í sí tí mo rọra sọ yìí, so that kí ohun tí a ò lérò kó má ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ sáré fún mi ní ìṣẹ́jú kan. Orin Àlàní Nightingale, Ajágbéegun, ẹ jọ̀ọ́, ẹ máa fẹ́ kí kálukú ká múra sílẹ̀ lórí orin Ajágbéegun, kẹ́ ẹ lọ máa follow ẹ̀, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wò ó. Orin Àlàní Nightingale ní YouTube, ẹ lọ tẹ̀lé wọn bẹ́ẹ̀, subscribe fún wọn bẹ́ẹ̀. Wọ́n wà ní Facebook, TikTok, Àlàní Nightingale. Orin wọn yẹn, Ajágbéegun, give away ń bọ̀ lórí ẹ̀, give away ń bọ̀ lórí ẹ̀. Ajágbéegun, tẹ́ ẹ bá mọ orin yẹn, tó bá tásìkò, torí ẹ ní láti máa wo ìkànnì wa náà ní gbogbo ìgbà àtìgbà gbogbo. Láìpẹ́ á kéde àsìkò tí give away tí ó bẹ̀rẹ̀. Orin Ajágbéegun, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, kẹ́ subscribe fún wọn. Àlàní Nightingale, Ajágbéegun, ẹ ṣé.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about the song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Mo kí yín níbi tí ẹ ti ń wò wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet T.O. Abraham. Ẹ kú déédéé ìwòyí o.
Ẹ ṣeun gan, olóòtú. Lórúkọ Jésù, iléeṣẹ́ yìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, Olúwa kó sọ́ di ńlá.
Àmín.
Ọlọ́run kó fààyè gbà yín.
Àmín.
À ń gbogbo ojú tó ń gbọ́ wa náà, lórúkọ Jésù, ẹ ó dá alábùkún fún.
Àmín.
Ọkàn yín ó balẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Tọ́ ẹ ṣeun. Nígbàdégbà lẹ máa ń ní àwọn iṣẹ́ kan tí ẹ sọ pé Ọlọ́run rán yín sáwọn ènìyàn láti jẹ́ káwọn èèyàn mọ̀ nípa àwọn nǹkan báyìí tó yẹ ká yẹra fún, àwọn nǹkan báyìí tó yẹ ká súnmọ́, eléyìí tó yẹ ká fàdúà jagun lé lórí. Tọ̀ lásìkò yọdọ̀, àwọn èèyàn tiẹ̀ ti ń pè mí ẹ́, àwọn àsọtẹ́lẹ̀ yín tẹ́ bá sọ, ó máa ń rí bẹ́ẹ̀. Eléyìí tẹ́ bá dẹ̀ nìkan gbàdúrà sí, táwọn bá gbàdúrà sí, Ọlọ́run máa ń rí kúrò, wípé ìyẹn ń fi yín hàn gẹ́gẹ́ bí ara àwọn ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ń lò, pé ìgbà wo látún wá sọ́dọ̀ yín? Ọ̀dà ẹ̀ farabalẹ̀. Tọ̀ ọ̀rọ̀ lélẹ́yìí, ibi ọ̀rọ̀ dé yìí, ǹjọ́ ní àwọn iṣẹ́ kan lÓlúwa ti rán yín sáwọn èèyàn báyìí?
Ẹ ṣé gan, olóòtú. Gbogbo ẹni tó ń gbọ́ wa ní ilé, lórúkọ Jésù Kristi, mo gbàdúrà pé èyí tó kù ọdún yìí, wàá rí ògo Ọlọ́run.
Àmín.
Àkọ́kọ́ àsọtẹ́lẹ̀ ohun Ọlọ́run fún gbogbo ènìyàn àkọ́kọ́ ni fún sáà tí a wà yìí, pé ohun Olúwa fún àkókò tí ọdún ń parí lọ yìí. Ìyẹn ní àsọtẹ́lẹ̀ àkọ́kọ́, kí gbogbo èèyàn kó jọ kó gbọ́ ohun tí Olúwa ní fún wa.
Àkọ́kọ́, Olúwa ní pé kí gbogbo èèyàn kó rí ara wọn sínú àdúrà lọ́pọ̀lọpọ̀ ní àkókò yìí. Olúwa ní kí gbogbo ènìyàn kó rí ara wọn sínú àdúrà gidigidi gan. Bẹ́ẹ̀ ni o, tọmọtọmọ, ó ní ká rí ara wa sínú àdúrà gan ní àkókò yìí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìtújáde ìmísí òkùnkùn, ọ̀pọ̀lọpọ̀ ìtújáde àwọn ìṣe àti iṣẹ́ òkùnkùn gbogbo ni yóò máa farahàn, yóò máa jáde ní àkókò yìí between now and December, between now and January 2026.
2026.
Bẹ́ẹ̀ ni pé yóò máa farahàn gidi gan. Ó ní pé ká gbàdúrà dáadáa wípé àìṣẹ̀lẹ̀ ibi kò ní ṣẹlẹ̀ sí wa. Mo rí afẹ́fẹ́ tó ń fẹ́, mo dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó so mọ́ afẹ́fẹ́ náà. Olúwa ní sọ fún wọn kán gbàdúrà. Mo dẹ̀ bákan náà dẹ̀ fi hàn mí pé nǹkan yìí, Olúwa ní pé wọ́n fẹ́ fi mí àìsàn oríṣiríṣi jáde. In fact, àìsàn tó yẹ kó ní ṣe pẹ̀lú common àìsàn tí a mọ̀, tó yẹ pé wọ́n á test yẹn, wọ́n á diagnose yẹn, wọ́n á ní nǹkan báyìí, nǹkan báyìí ni, tí òun ṣe kó jẹ́ new sickness kan. Ṣùgbọ́n mo rí wípé yóò mú ọ̀pọ̀lọpọ̀ lọ, yóò dẹ̀ bí ọ̀pọ̀lọpọ̀ ilé ṣubú. Ohun tí ò tó nǹkan ni àìsàn tí gbogbo wa mọ̀ náà ni, tó yẹ pé kò ń ṣe pé ó jẹ́ nǹkan tó yẹ pé ó jẹ́ tuntun mẹ́. Olúwa ní ká gbàdúrà pé kì í ṣe pé ó ní pé wọ́n á kàn fi pé orúkọ àìsàn yẹn ni, ṣùgbọ́n ohun tó wà lẹ́yìn ọ̀fà rẹ̀ ju èjì lọ. Mo rí nǹkan yìí, ó ń bá afẹ́fẹ́ ṣiṣẹ́ ni. Mo rí pé ó ń bá afẹ́fẹ́ ṣiṣẹ́ ni. Olúwa ní àkókò sí January 2026, ó ní pé káwọ èèyàn ká gbàdúrà, ká rẹ ara wa sínú àdúrà gẹ́gẹ́ bí ìdílé. Jọ̀wọ́, the first 3 days of the month, ẹ fi gbàdúrà. Ní àárín ẹ̀, on the 15 to 16, tí ó jẹ́ mid center of the month, ẹ fi gbàdúrà àti àwẹ̀, àti ọjọ́ 3 tó parí oṣù, ẹ fi gbàdúrà. Bẹ́ẹ̀ ni, tó bá lè fi àwẹ̀ kó fi kún, tó bá dẹ̀ lè pé ìṣọ́ru ni fi kún. Ẹ fi rí ara rẹ àti ìdílé rẹ sínú àdúrà pé Olúwa, afẹ́fẹ́ òdì má jẹ́ ó ṣọwọ́ lòdì sí mi, má jẹ́ ó ṣọwọ́ lòdì sáwọn ọmọ mi àti ìyàwó mi. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀mí kẹ́mi gbogbo tí wọ́n rán níṣẹ́ sínú afẹ́fẹ́ láti bìlù mí, Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ ó kàn mí lára. Olúwa, sọ mí dínà. Olúwa ní kí gbogbo ènìyàn kí wọ́n fi gbàdúrà náà. Ogun abẹ́ ni afẹ́fẹ́ ni. Mo dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ẹ̀mí tí wọ́n rán sínú afẹ́fẹ́ náà láti fẹ́ lu àwọn èèyàn fún àìsàn onírúurú. Àwọn ọmọ kan yẹn á ṣẹlẹ̀ pé ẹlòmíì bàtà wọn máa wò ó, ẹni tí nǹkan ò ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bàtà wọn máa check, wọn ní ẹ typhoid, malaria, typhoid ní kó ti pẹ́ gan lára ẹ̀. Bàtà bá dẹ̀ máa dúdú kan tó mọ̀ lọ́jọ́ ti lọ. Torí náà, Olúwa ní kí gbogbo èèyàn kó fi gbàdúrà. Ìyẹn ni message àkọ́kọ́. Mo ti sound ẹ̀ bákan náà fún àwọn ìjọ wa ní bíbáyìí, mo ti sọ fún wọn kán ṣe. And ẹni tó bá ní orí ọ̀fẹ́ náà bákan náà nínú program wa tó jẹ́ channel wa lórí YouTube, CTHT TV, bẹ́ẹ̀ ni o, ní September 1st, ní first Sunday in September rather, first Sunday in September, September 1st àti first Sunday in September, màá máa fi ṣe prayer. Gbogbo èèyàn á gbé omi wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ nìkan join mi lórí YouTube channel yẹn, màá fi pray September 1st yẹn. Bẹ́ẹ̀ ni màá minister sí first Sunday in September yẹn. Màá wà nínú ìjọ wa kan tí gbogbo èèyàn máa gbómi wọn lọ́wọ́. Àá dẹ̀ gbàdúrà fáwọn èèyàn kí ẹ lọ mú ẹ mú omi yẹn. Bẹ́ẹ̀ ni o, ẹ mú ẹ wọn sínú ilé tí ẹ̀ ń gbé. Afẹ́fẹ́ ibi kò ní wọnú ilé yín. Bẹ́ẹ̀ ni o, mo gbàdúrà pé lórúkọ Jésù, ẹ̀ ní ṣàìsàn. Bẹ́ẹ̀ ni, bí mo ṣe sọ fún wọn nínú ìjọ wa nìyẹn pé bá a ṣe máa ṣe. Gbogbo yín náà tẹ́ ń gbọ́ mi ní àgbáyé, mo fẹ́ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ bákan náà. September 1st, bẹ́ẹ̀ ni, ẹ connect sórí YouTube yìí, CTHT TV. Bẹ́ẹ̀ ni, màá máa gbàdúrà, ẹ gbómi lọ́wọ́, màá máa gbàdúrà sí, màá ka sáàmù sí, màá gbàdúrà sí fún wa, àá dẹ̀ lò ó.
September kí lẹ pè é?
September 1st. Màá máa fi pray fún gbogbo ènìyàn. Bákan náà, first Sunday in September, ìyẹn ní September 7, ìyẹn ní first Sunday, September 7, nínú service online náà ni kò ẹ̀yin tẹ́ bá link up, ẹ rí wa ń bẹ̀. Màá máa pray sí omi bákan náà and ẹ dẹ̀ rí ọwọ́ Ọlọ́run. Ẹ mú àgbàdua sí àbọ̀ Ọlọ́run á dẹ̀ dájú. Afẹ́fẹ́ bí òní fẹ́ lò ní ọ̀ owó abiyamọ òní wọ́mọ tí o, ìwọ aya, ìwọ ọkọ, lórúkọ Jésù, òní ṣopó òjijì.
Àmín.
Torí náà, jọ̀wọ́, má fi ojú lásán àbẹ́nu lásán pa ọ̀rọ̀ yìí tì pé kí ni wọ́n ń sọ, bí wọ́n ṣe ń sọ nìyẹn. Nípa oore ọ̀fẹ́ Kristi, nínú àwọn wòlíì Ọlọ́run tó ń sọ̀rọ̀ tá a dẹ̀ ń ba bẹ́ẹ̀, nípa oore ọ̀fẹ́ Kristi àti àánú kékeré kan tí mo rí gbà, mo jẹ́ ọ̀kan níbẹ̀. Torí ẹ̀, jọ̀wọ́, má ka ọ̀rọ̀ yẹn dànù, kí gbogbo ènìyàn ó gbàdúrà náà. Ìyẹn lọ bẹ́ẹ̀. And fún sáà bákan náà, ẹlẹ́ẹ̀kejì ní ẹlẹ́ẹ̀kejì, ohun Olúwa ẹlẹ́ẹ̀kejì fún sáà kejì ọdún yìí náà tí à ń bá lọ ni pé ó ní kí gbogbo èèyàn ó gbàdúrà fún ìbẹ̀wò àti ìkórè, harvest time, harvest time, pé harvest time is near, harvest time is near. Ohun Olúwa nìyẹn, pé gbogbo èèyàn kó fi gbàdúrà fún ìkórè àti ìbẹ̀wò Ọlọ́run tó ní agbára ní ìtókù ọdún yìí.
Pé kóhun Ọlọ́run fi ṣe ìbẹ̀wò, ó dẹ̀ fi ṣe ìkórè, ó fi dá gbogbo ohun tí ọ̀tá ti gbà lọ, àti pàápàá jùlọ ìkórè, ìkórè ká fi gbàdúrà. Ìkórè túmọ̀ sí ìbùkún, ká fi béèrè fún ìbùkún Ọlọ́run ní gbogbo ìtókù ọdún yìí. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká da ọ̀bọ náà ẹ̀jẹ̀ Jésù, ká dẹ̀ kún fún àdúrà lórí àwọn nǹkan wọ̀nyí. Ó jẹ́ àkókò ìbẹ̀wò Ọlọ́run. Àwọn tó ń wojú Olúwa fún ọmọ, má ṣaláì gbàdúrà, kún fún àdúrà gidigidi gan. Mo rí ìbẹ̀wò Ọlọ́run yẹn, àkókò ìkórè lÓlúwa pé ó ní fún sáà yìí ó wọ January 2026 pé èmi Olúwa yóò bẹ̀ àwọn ènìyàn mi wò, wọ́n sì dùn wọ́n nínú. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ fi wá ojú Olúwa, ẹ fi wá ojú. O ti ń gbàdúrà tẹ́lẹ̀, má jẹ́ kí ó rẹ̀ ọ́ ní àkókò. Má sọ pé wẹ́ àti January ló ti ń gbàdúrà, o tiẹ̀ lè gbàdúrà kankan mọ́, kò lókun mọ́. Gbọ́ mi, àdúrà tó ń gbà, ìbẹ̀wò rẹ ti dé. Torí náà jọ̀wọ́ o, má ka ọ̀rọ̀ yìí nù. Ọlọ́run yóò sì bá ọ pàdé, ó ní ẹ̀rí lábẹ́ bó ti wù kó rí. Torí náà ìyẹn ni ohun Ọlọ́run ìkejì nìyẹn. Ìwọ tó bá dẹ̀ ní oore ọ̀fẹ́, bẹ́ẹ̀ ni o lè join, bẹ́ẹ̀ ni o lè pè wá náà fún àdúrà, ká gbàdúrà pẹ̀lú ẹ náà, ó dẹ̀ rí ìbẹ̀wò Ọlọ́run lórúkọ Jésù, ọkàn rẹ̀ á balẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀ fún ohun Olúwa kejì. Ohun Olúwa kẹta, èyí tí a rán mi sí orílẹ̀-èdè wa, a rán mi, òun ló ní ṣe pẹ̀lú Nàìjíríà ń bí, pàápàá jùlọ àwọn aláṣẹ tó ń bẹ ńbẹ̀. Ẹ jọ̀wọ́, ìyẹn bàbá wa Tinubu, aláṣẹ tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè, wọ́n ní ká gbàdúrà dáadáa fún, ká gbàdúrà fún ìjọba yìí, ká gbàdúrà gidigidi gan fún ìjọba yìí, pàápàá jùlọ between now and early 2027, between now and early 2027. And mo dẹ̀ rí pé 2026 máa ní agbára gan, àsọtẹ́lẹ̀ yẹn ṣì ń bọ̀, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ká pray dáadáa between now and 2027, bẹ́ẹ̀ ni, ká gbàdúrà gidi gan. Orílẹ̀-èdè yóò ní dànù, ọkọ̀ rẹ̀ ò ní yí dànù, wàhálà rògbòdìyàn kò ní bẹ́ sílẹ̀ o. Torí náà òun náà ní ká fi gbàdúrà o. Ogun ọlọ́mọ ò mọ́mọ́mọ́, Ọlọ́run má jẹ́ ká rí o. Ogun ọlọ́mọ ò mọ́mọ́mọ́, ìyàwó gan ò mọ́bi tọ́kọ ẹ̀ wà mọ́, ọkọ gan ò tiẹ̀ rántí ọmọ àti ìyàwó mọ́, Ọlọ́run má jẹ́ ká rí. Olúwa ní ká fi gbàdúrà gidigidi gan. And bákan náà fún bàbá wa ààrẹ orílẹ̀-èdè yìí náà, wọ́n ní kó kíyèsára gidi gan, wọ́n ní kó kíyèsára gidi gan. Mo rí nínú ìran wípé àwọn ọkọ̀ ń lọ, àwọn ọkọ̀ ń lọ, ìyẹn àwọn ọkọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn adarí wa ni mò ń sọ yìí. Mo rí pé ó ń lọ, ó ń lọ, mo dẹ̀ rí pé lójijì láàárín kan, mo kàn rí pé nǹkan kan laná láàárín. Bẹ́ẹ̀ ni mo rí pé nǹkan kan laná nínú bí àwọn mọ́tò yẹn ṣe lọ nǹkan bọ̀, mo rí pé nǹkan kan kan laná ńbẹ̀. Bẹ́ẹ̀ ni o, that is the trap. Mo dẹ̀ gbọ́ pé wọ́n ní ká gbàdúrà pé trap òkùnkùn kó má ṣe mú ìránṣẹ́ náà, èyí tó ń ṣe adarí orílẹ̀-èdè yìí ní between now and early 2027, wọ́n ní ká gbàdúrà fún. Ẹ jọ̀wọ́, má sọ pé kí náà ń gbàdúrà fún bẹ̀, kí ló ṣe wọ́n máa máa gbàdúrà fún. Ẹ jọ̀wọ́, bá ò bá gbàdúrà, tá a bá fojú rénà ẹ̀, ohun tí yóò padà yóò bọ̀ wá ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Ẹ jọ̀wọ́, ohun tó máa dálẹ̀ ò ní dáa. Ẹ já gbàdúrà Ọlọ́run kó dáwọ́ ibi náà dúró, àti gbogbo àwọn tó ń plan ẹ̀ kó da ìmọ̀ wọn rú lórúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ ibi kò ní ṣẹlẹ̀ sí wa. Ẹlẹ́ẹ̀kẹrin bákan náà tó ń ṣe ohun Olúwa, mẹ́sẹ̀gì yẹn jáde, ó dẹ̀ wá lemọ́lemọ́ fún gbogbo Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ìyàn ńlá ń bọ̀. Mi ò sọ eléyìí pé bóyá ká máa sọ pé mẹ́sẹ̀gì wo wọn sọ mẹ́sẹ̀gì tó dára. No, mo sọ nípa mẹ́sẹ̀gì ìbẹ̀wò Ọlọ́run, ìkórè. Ṣùgbọ́n ìbẹ̀wò Ọlọ́run, ìyàn ń bọ̀, ó ń bọ̀ ní ìlú yìí. Ẹlòmíràn ni, èyí tó wà ń bẹ̀ ní ìsìn gan kọ́, ṣé ìyàn gan ò tí ì dé ni? Gbọ́ mi dáadáa, ìyàn ń bọ̀ o. Ẹ jẹ́ á gbàdúrà o. Olúwa ní ká gbàdúrà gidi gan. Mẹ́sẹ̀gì yẹn jáde lemọ́lemọ́, pàápàá jùlọ ó tún jáde níjọba ní last Sunday, tó tún wá gidi pẹ̀lú, ó wá pẹ̀lú ọwọ́ agbára tó le pé ẹ gbàdúrà, ká gbàdúrà, ká má fojú rénà ìyàn èyí tó lè mú débi pé Ọlọ́run má jàre, ó di pé nínú ọmọ mẹ́fà tẹ́lómi bí, á ní bóyá ó better kóun tẹyọ kan, kóun fi survive. Ẹ má jà, ẹ já gbàdúrà kí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ò má ṣẹlẹ̀. Àwọn tó fara pẹ́ ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ já gbà kó má lọ máa dé level bẹ́ẹ̀. Torí náà ẹ má sọ pé kí náà ń wí bẹ́ẹ̀ ni o, ẹ má ní kí náà ń wí. Ẹ lè lọ wo àwọn previous messages àti prophecies gbogbo tá à ń sọ, kẹ́ ẹ compare sáwọn nǹkan tó ti ṣẹlẹ̀ gbogbo. Torí náà o, a ò wá sọ message bíbí, ṣùgbọ́n Olúwa ní ká gbà kí Nàìjíríà ẹ kún fún àdúrà. Ìyàn ń bọ̀ ní orílẹ̀-èdè yìí, bí ká gbàdúrà pé kó Ọlọ́run kó ba ìmọ̀ òkùnkùn jẹ́ o, kó ba ìmọ̀ òkùnkùn jẹ́ o. Àmọ́ dẹ̀ rí pé nature, mi ò mọ̀ mo fẹ́ sọ Yorùbá yẹn, ní pé nature, mo kàn rí pé ojú ọjọ́ Ojú ọjọ́ yí padà, ojú ọjọ́ kò wà friendly.
Ojú ọjọ́.
Bẹ́ẹ̀ ni o, mo rí pé ojú ọjọ́ wà friendly. Mo rí heat tó ní agbára. Mo dẹ̀ rí pé ó bí àwọn, mo rí pé heat, kí ni heat náà? Ooru.
Ooru gbígbóná.
Bẹ́ẹ̀ ni o, mo rí ojú ọjọ́ yí padà, mo wá rí tí ooru sọ̀kalẹ̀, ooru yìí mú Bí ẹni pé ká máa fi iná rà àyàn lára. Àwọn ìṣẹ̀lẹ̀ tí ò dára, ẹ jẹ́ á gbàdúrà kó má jálù wá ní orílẹ̀-èdè yìí. Bákan náà, ìlú Èkó, mò ń bá gómìnà bẹ̀ sọ̀rọ̀ kán kún fàdúrà, kán má fojú rí náà pé àwọn alátẹnujẹ bọ́n ṣe ń sọ nìyẹn. Mi ò ṣe alátẹnujẹ, ṣùgbọ́n arán mi níṣẹ́ ni o. Bẹ́ẹ̀ ni o, kí ìlú Èkó kó kún fún àdúrà gidigidi gidi lọ́wọ́lọ́wọ́. Ẹ gbàdúrà o. Bẹ́ẹ̀ ni, ẹ gbàdúrà o. Ẹ ní gbàlejò ibi o, ẹ ní gbàlejò ọ̀ràn, a ò ní rógun ìtàjẹ̀sílẹ̀ òjijì. Bẹ́ẹ̀ ni o, àkámọ́, ohun tí yóò mú àkámọ́ wá tẹ́ pé àwọn àkámọ́ ìṣẹ̀lẹ̀ tẹ́ pé a wà wò pé ah, irú nǹkan yóò dáa. Bẹ́ẹ̀ ni, tí ó dẹ̀ la ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ, bí kọ́lọ́run má fààyè gbà o láàárín táìmù yìí o sí December, bí kọ́lọ́run kó jọ kó má fààyè gbà o. Ìlú Èkó ó gbàdúrà, ìlú Ìbàdàn ó gbàdúrà, ìlú Oǹdó ó gbàdúrà. Lórúkọ Jésù, àsọtẹ́lẹ̀ ibi kò ní ṣẹlẹ̀ sí wa o. Ààbò Ọlọ́run yóò dájú lórí wa o. Bákan náà, ó jọ bẹ́ẹ̀ náà fún gbogbo, mo sọ̀rọ̀ lórí Yorùbá Nation. Ẹ jẹ́ á kún fún àdúrà lórí ẹ̀. Olúwa ní sọ fún wọn kán má sinmi lé ọgbọ́n wọn nìkan, kán má sinmi lé ìmọ̀ wọn nìkan, kán má sinmi lé agbára wọn nìkan. Ó ní Yorùbá, ó pé Yorùbá Nation ṣe Yorùbá Nation. Ó ní pínpín orílẹ̀-èdè yìí pé ọwọ́ èmi Olúwa ló wà. Ó ní sọ fún wọn kán fi ti èmi Olúwa ṣe àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni, ó lé èmi Olúwa yóò sì tì wọ́n lẹ́yìn. Ó ní sọ fún wọn pé ohun tí wọ́n ń ṣe ń dùn òun Ọlọ́run. Ó ní wọn ò fi tòun Ọlọ́run ṣe àkọ́kọ́. Ó ní Nàìjíríà pa mí tì. Ó ní wọ́n ń rìn nínú ọgbọ́n wọn àti ìmọ̀ wọn. Ó ní nítorí náà, bí wọn ò bá múra, tí wọn ò sì ṣọ́ra, ó ní ohun tí wọ́n rò pé yóò ṣẹlẹ̀, ó lè má ṣẹlẹ̀ ní ojú wọn o. Ó ní ó lè má ṣẹlẹ̀ ní ojú wọn. Ó ní ó lè má ṣẹlẹ̀ ní ojú wọn. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ó ní sọ fún wọn kí wọ́n fi èmi Ọlọ́run ṣe àkọ́kọ́. Ó ní ohun tí wọ́n ń fi ipá wá, ó ní ó wà lọ́wọ́ èmi Olúwa láti yàǹda rẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí o. Kristi á wà pẹ̀lú yín o. Ẹ jọ̀wọ́, gbogbo àwa tá a jẹ́ agitator àbí gbogbo àwa tá a jẹ́ kínní, ẹ jẹ́ ká wà careful. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká gbé òpó Ọlọ́run yẹn ró. Bákan náà, gbogbo tí a dẹ̀ ń ṣe plan, gbogbo tá à ń ṣe, bẹ́ẹ̀ ni kó dẹ̀ máa bá lọ bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ náà lọ. Kristi á wà pẹ̀lú wa.
Àmín.
Ààbò Ọlọ́run á sì dájú lórí wa. Bàbá wa Sunday Igboho, Sunday Igboho, Mo tún fẹ́ sọ báyìí fún wa lẹ́ẹ̀kan sí, ẹ ṣọ́ra ṣe o, ẹ ṣọ́ra ṣe o.
Igboho.
Ààbò adájú lórí yín o. Ẹ ò ní gbọ́fà o. Lórúkọ Jésù, ẹ ò ní kó sí páńpẹ́ ayé o.
Àmín.
Bẹ́ẹ̀ ni o, ọ̀run rí àkitiyan yìí o, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ẹ kíyèsára, ẹ kíyèsára, ẹ kíyèsára. Ẹ ò ní bọ́ sí páńpẹ́ ayé. À ń gbàdúrà fún yín o. Kristi á wà pẹ̀lú yín o. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ kí Ọlọ́run máa tukọ̀ yín. Bẹ́ẹ̀ ni o, ẹ yára gbọ́ sí ohùn Ọlọ́run ju ohùn ènìyàn lọ. Ọ̀rọ̀ kì í sí tí mo rọra sọ yìí, so that kí ohun tí a ò lérò kó má ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni o, mo dẹ̀ gbàdúrà pé gbogbo àwọn aṣebi tó ń ṣe bí èèyàn gidi tó wà pẹ̀lú yín láìpẹ́ yìí o, Ọlọ́run máa tú wọn fún, á dẹ̀ tú àṣírí wọn. Ẹ ní farapa o, ọfà yóò ní bà yín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Torí ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Message tó parí ni fún gbogbo àwọn ọ̀dọ́, teenagers, ọ̀dọ́ gbogbo, ẹ jọ̀wọ́, ẹ ṣọ́ra ṣe, ẹ ṣọ́ra ṣe. Olúwa ní ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni pé ó dẹ̀ ta àwọn Ọlọ́run létí pé òjò ìbínú Ọlọ́run sì ń bọ̀, òjò ìbínú Ọlọ́run ń bọ̀ lórí àwọn ọ̀dọ́ tó ń rìnrìn ọ̀nà àìtọ́, tó ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ nítorí owó, nítorí owó, nítorí ohun ayé. Ó ní kìlọ̀ fún wọn kí wọ́n ṣọ́ ara wọn pé ìbínú wọn Ọlọ́run ń bọ̀, gbé ìgbà tó bá dẹ̀ délẹ̀, ó ní apá àdúrà, ó ní kò lè ká o. Bẹ́ẹ̀ ni o, ó ní ẹ̀yin, ó ní àwọn òbí sọ fún wọn káwọn òbí kó pe àwọn ọmọ wọn sọ́dọ̀, kó bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni pé tí ìbínú Ọlọ́run yìí, tí òjò ìbínú Ọlọ́run yìí bá dé, òbí tí ò bá ṣe nǹkan tí Olúwa sọ yìí, òun náà farapa náà. Torí náà, ẹ jọ̀wọ́ o, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń wò pé kí náà ń wí, kí náà ń sọ, ẹ ṣọ́ra ṣe, ẹ ṣọ́ra ṣe. Gbogbo ibi tẹ́ ń tojú bọ̀, Ọlọ́run fi hàn, ẹ ṣọ́ra ṣe. Ibi tó ju ẹ̀mí yín lọ nì. Bẹ́ẹ̀ ni o, owó tẹ́ ń fi ipá wá yìí, ẹ̀mí yóò lè tọ́jọ́ fún. Bẹ́ẹ̀ ni, torí a ò yànda ẹ̀ fún yín, ẹ fipá wa ni. Torí náà, ẹ yí padà. Kristi á wà pẹ̀lú yín. Àlàáfíà. God bless you.
Ẹ ṣeun, Prophet T.O. Abraham. Ohùn Olúwa ní abala bíi tá a wà yìí tí wọ́n sì ti fi ohùn síta. Ní báyìí, ọ̀rọ̀ nípa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ ó ń hó ẹ̀. Aláàfin wọ́n ti sọ fún Ọọ̀ni pé àwọn fún wákàtí 48, 48 hours, kán yí ipò Ọ̀kan lọ́mọ ti ilẹ̀ Yorùbá tí wọ́n sọ wọ́n fìyàn jẹ yẹn kan yí kúò, kán tètè retrieve ẹ̀, kán yọ kúò. Ṣùgbọ́n nígbà tí ó ṣe ẹ̀, wọ́n yí orúkọ yẹn padà, wọ́n yí sí Ọ̀kanlọ́mọ ti Oòduà. Now, Yorùbá ló ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, wọ́n ní eegun aláré. Ibi ọ̀rọ̀ dé yìí, kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ gan-an láàárín Ọọ̀ni àti Aláàfin?
Kristi á ràn wá lọ́wọ́.
Àmín.
Ṣe rí, àkọ́kọ́ náà tí n bá máa sọ, number one, power tussle ní nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì. Mi mọ̀ ń ba iṣọ́ Yorùbá, power, ìfigagbága agbára, àbí ṣé mo lè pè bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ lè pè bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, ìfigagbága agbára ni power tussle. Òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, jù bẹ́ẹ̀ lọ, níwọ̀nba ìtàn kékeré tí a dẹ̀ kà náà, níwọ̀nba èmi màá kọ́kọ́ mú báyìí wípé lórí gẹ́gẹ́ bí ibi tẹ́ ẹ ti mú jáde yẹn pé ìgbà tí Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ nìkan jẹ́ Ọ̀kanlọ́mọ Yorùbá, Yorùbá land, Aláàfin bọ́ta, ó ní láyéláyé níbi tóun wà ni pé àwọn nìkan làwọn lè fi
Báwọn nìkan làwọn lè fi èèyàn jẹ oyè tó ní Yorùbá nínú.
Yorùbá nínú. Lẹ́yìn yẹn dẹ̀kẹ̀rẹ̀, Ọọ̀ni náà ó ṣe kí ni o, ó gbégbèsè, wọ́n yí padà, wọ́n sọ di Ọ̀kanlọ́mọ ti Oòduà. Ẹ tí àkọ́kọ́ náà, bàbá wa tí Ọọ̀ni of Ifẹ̀ yìí, bí mo ṣe máa sọ̀rọ̀ yẹn lélẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọgbọ́n àti ìmọ̀ àti oore ọ̀fẹ́ tí a fi fún yín sà. Mo dẹ̀ gbàdúrà wípé ẹ ó túbọ̀ pẹ́ fún wa. Ààbò Ọlọ́run á dẹ̀ dájú lórí yín o. Ṣe rí ohun tí wọ́n ṣe ń bẹ̀ yẹn, iṣẹ́ àgbà ni wọ́n wù, ìwà àgbà ni wọ́n wù. Ẹlòmíín lè wò wọ́n bíi pé bóyá bàbá yóò ń ṣakin, àbí pé bóyá ó jẹ́ bákan, àbí pé bóyá kò mọ ipò ẹ̀, àbí ẹ̀rù ń bà á, àbí pé bóyá bákan bákan. No, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ó jẹ́ a peacemaker. Mi ò sọ ọmọ Ifẹ̀, ṣùgbọ́n ohun tí a rí nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, torí oríṣiríṣi àwọn nǹkan ló ti ṣẹlẹ̀ tá a rí clip fídíò tá a rí, àwọn ibì kan tí wọ́n ti farahàn, tí ara wọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ńbẹ̀, tí ó ṣẹlẹ̀ láàárín Aláàfin àti Ọọ̀ni, àti ipa tí bàbá yẹn kó ní ìwọ̀nba èyí tí a rí ni o, òun la lè fi sọ. A rí wisdom, a rí heavenly wisdom tí bàbá yẹn display láàárín yẹn, all because kí àlàáfíà kó lè jọba, and bó dẹ̀ yẹ kó wà nìyẹn. And àgbàlá àwọn méjèèjì, ipò àgbà ni wọ́n wà, wọ́n dẹ̀ jẹ́ ọba aládé tó dẹ̀ jẹ́ pé wọ́n jẹ́ paramount leader ní ilẹ̀ Yorùbá ń bí. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kórí náà, number one ni pé à ń láti máa lépa àlàáfíà. Òun lòun àkọ́kọ́ tí máa bí mo ṣe máa kọ́kọ́ sọ ni, à ń láti máa lépa àlàáfíà ilẹ̀ Yorùbá, torí bí Aláàfin ṣe gbé àwọn ọ̀rọ̀ kan, tí Ọọ̀ni náà bá fẹ́ sọ pé òkè o, màá wá lo ipá tàbí agbára tèmi náà gẹ́gẹ́ bí ipò tí mo dì mọ́, kémi náà wá gbé àwọn ìgbésẹ̀ kan, nǹkan ò ní lọ bó ti yẹ kó lọ. And a ti gbọ́ wípé the two major paramount leaders, wọ́n jọ ń bára wọn jà lórí kíni. Torí ẹ̀ òun mo ṣe ní pé thank God for the wisdom and the leadership in the life of our dearly king Ọọ̀ni of Ife. Thank God for that wisdom and the leadership, just to ensure pé peace and tranquility ó ṣe kíni o, ó jọba ní àárín yẹn.
Ṣé n tẹ́ ń sọ báyìí ni wípé Ọọ̀ni gbọ́n ju Aláàfin lọ? Ẹlòmíì òun kàn wálé ayé wá jìyà ṣáá ni. Ó lówó tó fi lè ra oúnjẹ o, kò ní jẹ oúnjẹ rẹ̀, kò ní jẹ oúnjẹ gidi sínú ayé ẹ̀. Ìwọ náà wọ ẹja kíká, ẹja dúdú, ẹja borí, ah, edé, pọ̀nmọ́, ayé mi ò tí gbogbo ẹ̀, ẹja kíká tó dá ipa ńlá. Fotimaj African Foods náà ní nọ́mbà wọn ló wà nísàlẹ̀ tó ń rí yẹn. Ẹja, ẹran, ẹran ewúrẹ́ wà ń bẹ̀, ìgbín, gbogbo ẹ̀ ó ṣara lóore. Dákunjọ́ jẹun sáyé ẹ̀, kì í wá ṣe kó o jẹun lásán, jẹ oúnjẹ gidi. Fotimaj ni ó pè, nọ́mbà wọn wà ń bẹ̀. Fotimaj ni ó pè, wọn ò bọ̀ kó ránṣẹ́. UK wọ́n wà ń bẹ̀, wọ́n wà ní Nàìjíríà ń bí náà. Ìwọ ṣáà ti pe nọ́mbà yẹn, jẹ́ kó wo, wọ́n á kó bọ́ ńlé gan. Wo, ìrọ̀rùn ló bá dé, jayé orí ẹ o. Bákan náà, Fotimaj shea butter wà. Àwọn òrí tó jẹ́ pé tó bá fi para báyìí, inú yóò máa dùn ni, wọ́n máa ní kí láṣìírí ẹwà ẹ. Fotimaj shea butter náà ni. Pè wọ́n, pè wọ́n, pè wọ́n, lu ayé rè. Ṣé n tẹ́ ń sọ báyìí ni wípé Ọọ̀ni gbọ́n ju Aláàfin lọ?
Ẹ ṣé gan.
Ọ̀rọ̀ ńlá ni olóòtú gbé kalẹ̀ yẹn, ọ̀rọ̀ ńlá ni olóòtú tún gbé ibi tẹ́lẹ̀ olóòtú jáde tún lágbára. Mi ò a ò jí a ò sọ pé bóyá Ọọ̀ni gbọ́n ju Aláàfin lọ. Bí nǹkan bá ṣẹlẹ̀, ó ní ojú tá a máa fi ń wò ó, ó dẹ̀ ní ọwọ́ ìgbékalẹ̀ tá a máa fi ń tò ó. Torí ẹ̀, bí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ohun tá a rí tó ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ gbé wá yìí, òun la fi wò pé no, bàbá yìí ó display ohun tó ń pè ní good leadership and wisdom ní ibẹ̀ yẹn, tó dẹ̀ yẹ pé just to make sure pé àlàáfíà ó jọba ní ilẹ̀ Yorùbá, torí àti gbọ́ pé ọba méjì, torí b'Aláàfin ṣe gbọ́wọ́ wá yẹn pé láéláé, báwo ni Ọọ̀ni ṣe máa fẹ́ nìkan jẹ́ Ọ̀kanlọ́mọ ọ̀fẹ́, Ọ̀kanlọ́mọ tilẹ̀ Yorùbá, òun lòun láṣẹ gbé lẹ́yìn òun kò tó sọ́ba míì mọ́, kí Ọ̀fìn náà dẹ̀kẹ̀rẹ́ tá a dẹ̀ mọ́ orí ipò tí Ọ̀fìn jẹ́, irú ipò tó wà.
Tọ́ ní jẹ́.
Kóun náà kí ẹ̀ sọ̀rọ̀ tí Ọ̀ọ̀ni jẹ́ ládà, kóun náà wá jáde kó wá ní pé págà, kí Aláàfin dákẹ́ ẹnu ẹ̀ bẹ́ẹ̀ yẹn nígbà kí ni ẹ mọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, á wá sọ di ìjà gbóró. And lórílẹ̀ wa orílẹ̀ Yorùbá dẹ̀ ni kò ń ṣe ohun tó dára rárá.
Ṣé tẹ wá ń sọ báyìí ni pé ẹnìkan hùwà ewúrẹ́, ẹnìkan hùwà àgùntàn?
Kò dára. Olóòtú, Ọlọ́run aṣọ, Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín.
A ò sọ pé ẹnìkan kan hùwà ewúrẹ́, ṣùgbọ́n ohun tí a sọ bẹ́ẹ̀ náà ni pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọgbọ́n Ọlọ́run àti ẹ̀mí ìdarí nínú ayé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n wù láàárín yẹn, just pé kàlàáfíà kó lè jọba.
Níbi tọ́rọ̀ wá dé yìí, àwọn míì lè mọ̀ wò pé ah, Ọọ̀ni ń bẹ̀rù, wọn láyà, wọn ṣakíkanjú, wọ́n kàn sáré fún ẹ ní 48 hours kíá, Ọ̀kan lọ́mọ Yorùbá land sì ti di ọ̀kan lọ́mọ Oòduà. Ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀?
Ṣe rí, ẹ ṣe, mo ti fi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n màá kàn tún fi kún ni. Ṣe rí, tá a bá sọ pé ẹ̀rù ọ̀rọ̀ yẹn is an understatement sí capacity àti level tí Ọọ̀ni of Ifẹ̀ wà. Gbogbo wa la mọ̀ ẹnu irú ẹni tí ipò tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tó àdìsí ipò tó wà ní tó dì mú nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni.
Àti ní Nàìjíríà.
Àti ní Nàìjíríà, àti ní both, in fact all over Nigeria and Africa, gbogbo wa la mọ̀ ipò tó dì mú. Torí ẹ̀, ṣùgbọ́n he display what we call salient leadership.
Ok, àtọba tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni o, and wisdom tó jẹ́ pé láti rí wípé àlàáfíà jọba, pé kò sí wàhálà, torí bí Aláàfin ṣe gbé yẹn, tó bá jẹ́ pé Ọọ̀ni ò hùwà bẹ́ẹ̀, tí Ọọ̀ni náà dá padà ní ọwọ́ tó ṣe kinní, ohun tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ, ó lè fa ìjà, ó lè fa pẹ̀ntùká nílùú o.
Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ó lè fa pẹ̀ntùká gidi nílùú. And ẹ sọ fún mi, níbi tí erin méjì bá ti ń jà, koríko bẹ́ẹ̀ ló máa jìyà ẹ̀.
Àwọn koríko abẹ́ ni ó fara gbá.
Torí ẹ̀, bó ṣe jẹ́ nìyẹn tí òun ni bàbá yẹn avoid, òun ni bàbá náà avoid láti jẹ́ kí àlàáfíà kó jọba. Ohun tó ṣẹlẹ̀ ní lórí ohun tó ṣẹlẹ̀ láàrin tá a rí láàrin Aláàfin àti Ọọ̀ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí olóòtú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀ ń béèrè, pẹ̀lú ojú tí mo fi wò, mo rí pé ẹ̀kọ́ pọ̀ ńbẹ̀, pàápàá fún àwọn aránṣẹ́ Ọlọ́run.
Ah, lórí ọ̀rọ̀ àwọn ọba aládé.
Ah, ẹ̀kọ́ wà ńbẹ̀.
Báwo ló ṣe kànràn sí Ọlọ́run?
Ẹ̀kọ́ wà ńbẹ̀. Ẹ wo irú ipa tí Ọọ̀ni kó ńbẹ̀ yẹn. Instead kí Ọọ̀ni lọ́wọ́ agbára pé ah, pẹ̀lú ipò mi ní ilẹ̀ Yorùbá yìí, kó gbé kó Aláàfin, kò ṣe bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀ rárá. Kò bá jẹ́ kò gbá àwọn blogger dédé pé kó máa sọ orúkọ máa kò ṣe anything. Kí ló ṣe? Ó dẹ̀ rárá ṣe kí ni o, wọ́n fi ọgbọ́n Ọlọ́run, bẹ́ẹ̀ ni o, wọ́n dẹ̀ fi tu ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn dẹ̀ lọ bẹ́ẹ̀. Bákan náà ni ó ní ṣe pẹ̀lú àwọn àránṣẹ́ Ọlọ́run àkókò yìí náà. Tó bá jẹ́ láàárín àwọn àránṣẹ́ Ọlọ́run ni iṣẹ́ ẹ̀ka tó, òun ló fa iṣu olúwa ló òṣèlú alọ́ tó ń bá drag ẹ̀ káàkiri báyìí, tó ń bá dà, tó ń bá àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé àwọn àránṣẹ́ Ọlọ́run á nílò láti kẹ́kọ̀ọ́ ńbẹ̀, àwọn ló yẹ kó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wa, ṣùgbọ́n a rí nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn, ohun tó yẹ kó fa pẹ̀ǹtùká ìlú ni kí ìlú méjèèjì kan jọ máa bára wọn fà á, kí ọba méjèèjì kan ṣe kí ni, kan di ọ̀tá ara wọn, ṣùgbọ́n kò sí yẹn. Bàbá yẹn ṣe kí ni, ó hùwà, ó fi ọgbọ́n Ọlọ́run tó bẹ̀ yẹn wípé àá ti gbọ́ gbé ọba méjì ń bára wọn jà, àá ti gbọ́. Nǹkan báyẹn ni bàbá yẹn ṣe láàrin yẹn. Wọ́n dẹ̀ fi àlàáfíà, wọ́n dẹ̀ fi ọgbọ́n Ọlọ́run, wọ́n fi tó àárín yẹn. Àwa ìránṣẹ́ Ọlọ́run náà, ẹ má jẹ́ ká máa fẹ́ ohun tí ò tó nǹkan, ká ti sáré máa gbé blogger, ká máa gbọ́rọ̀ sọ fún blogger ohun tí ò tó nǹkan, ká máa fẹ́ ara wa, ká máa fẹ̀dẹ̀ ara wa síta. Á nídìí ẹ̀. Ìyìn rere wo la ń wàásù fún àwọn ènìyàn? Àpẹẹrẹ rere wo ni wọ́n ń kọ́ lára wa?
All because o fẹ́ jẹ́ gbajúmọ̀ wòlíì, pé wọ́n ni the best and the only superior prophet, pé wọ́n nìkan ni kìnìkan kìnìkan, wàá máa bà àwọn ẹlẹgbẹ́ ẹ jẹ́ so that kó lè fi wọ́ large following wá sọ́dọ̀ tiẹ̀. Ó ní ìdí ẹ̀. Ọlọ́run ló ń bùkún, Ọlọ́run ló ń bùkún èèyàn. Ẹ má jẹ́ ká máa bára wa lórúkọ jẹ́. Ẹ lábájá ò ṣe gbá, kìnìkan ò ṣe kìnìkan kìnìkan, á ní ìdí ẹ̀.
Ẹ má bínú, ṣé ṣé ẹ sọ báyìí ni pé irú bí Prophet Adébáyọ̀ ṣe pé Maureen nípa ọ̀rọ̀ Prophet Olúalọ́ yẹn pé kò dáa?
Ah, ní Ẹ ṣà olóòtú, ẹ ohun tó kàbùkù pẹ̀lú ohun tó kàbùkù ṣe fún èèyàn ni. Ìránṣẹ́ Ọlọ́run ni mí, and a dẹ̀ ń ka Bíbélì, à ń ka Bíbélì. Ibo ni ohun tá à ń kà, ibo là ń fi sí? Ohun tó wà ń bẹ̀ nìyẹn. How will a man of God be calling a blogger? For what? Relationship wo ló wà láàrin wọn? Gbé ẹ̀kọ́ máa sọ pé ẹ mo ẹ ẹ ẹ lóòótọ́ ló lóyàwó ẹ̀, lóòótọ́ ni ọba ìlú ẹ̀, ọba ìlú ẹ̀ náà kìíní kan. We don't need that. Ah, need ẹ̀. Àwọn ló yẹ kó máa kọ́ ẹ̀kọ́ lára wa. Irú blogger bẹ́ẹ̀ ní sẹ́, how do we correct that blogger? Báwo la ṣe fẹ́ wàásù fún irú blogger bẹ́ẹ̀ kó gba Jésù tá a gbàgbọ́, kó gba ìyìnrere tá a gbàgbọ́? Torí wọ́n máa wá pé ẹ wò àwọn tó gbọ́dọ̀ wọn ní pásítọ̀ náà, ẹ wo bẹ́ẹ̀ sọ́ra wọn dà, ẹ wo tó sọ́ra wọn dà, ẹ wo kìnnìkan kìnnìkan. Wọ́n fi wá ṣe yẹ lórí social media ni. Àwa yìí náà dẹ̀ la fà á. Àwọn kan náà wọ́n kóra wọn sábẹ́ Rótìmí Daniel rẹ̀ tó kóra wọn ní pastors náà ni wọ́n kóra wọn sábẹ́ ẹ̀. Rótìmí dẹ̀ ńlá lí gbogbo pásítọ̀ ní gbogbo àwọn pásítọ̀ yẹn lórí burúkú kìnnìkan kìnnìkan. Àwọn náà pásítọ̀ ni wọ́n dẹ̀ kóra sábẹ́ o. Ṣé àwọn náà sí náà wọn sí lórí burúkú tí Rótìmí náà ṣépè fún? Ẹlòmíì ò ní ìṣìníyèsẹ́ ẹni tí ẹ kẹ́ bá sọ̀rọ̀ Ọlọ́run kó gba Jésù wípé irú nǹkan báyìí a lè ṣe ká má a lè fẹ́ kù. Kó lọ kàwé Matthew 24. Oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ni yóò ṣẹlẹ̀ ní ìkẹyìn ọjọ́. A ò lè irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ò lè ṣe kó má ṣẹlẹ̀. Kò wá túmọ̀ sí pé kó wá capitalize lórí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀, kó máa ní all the pastors are this, all men of God are rubbish, all kìnnì kan are this. Who are you to be judging? Remember, the Bible says that who are you to judge another man's servant? Bíbélì ló sọ bẹ́ẹ̀. Torí náà, ká lọ yí padà. Kristi wà pẹ̀lú wa. Àwọn aránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ á change, ẹ jẹ́ á yí padà. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò tọ̀nà. Ipa tí Ọọ̀ni of Ifẹ̀ kó ń bẹ̀ yẹn, ipa tó dára ni. Àlàáfíà Kristi yóò dẹ̀ jọba láàrin àwọn méjèèjì. Wọ́n dẹ̀ parọ́ rẹ̀, wọ́n gbójú kò mẹ́ ó ju bẹ́ẹ̀ náà lọ. Káyé máa gbogbo any little matter nísìn, social media ni wọ́n ń bọ̀ lórí social media nìyẹn. What's our problem? Kí ni problem ẹ? Any little thing báyìí, ó ń bọ̀ lórí social media nìyẹn. A ní yes, matter eléyìí, òun máa sáré fi rérò. Ẹ̀ ń fara yín ṣẹ̀sín, ẹ̀ fara yín ṣẹlẹ́yà, ẹ rò pé ẹ̀ ń ṣiṣẹ́ ìyìn rere. Gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, ìdájọ́ Ọlọ́run bọ̀ lórí yín o. Iṣẹ́ ìyìn rere ní social media yìí wà fún lọ́dọ̀ àwa pásítọ̀. Kì í ṣe pé ká máa bára wa jẹ́, ká máa lálé ara wa, ká máa yẹ̀yẹ́ ara wa, ká máa ṣe oríṣi. No, it's for the gospel. Ohun tó wà fún nìyẹn, kí àwọn kan ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kó gbọ́rọ̀ ìyè Kristi lẹ́nu wa, kán dẹ̀ yí padà, káwọn tó wà ní ogun kó bọ́ nínú ogun, aláìsàn kó sàn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe pé fún ìbàjẹ́ ara wa, ká máa fara wa wálẹ̀. Lágbájá lérò jù mí lọ, ẹ máa fà wálẹ̀. Ẹ nígbà ó bá fà wálẹ̀, ṣó fẹ́ kérò ẹ̀ ni? Ṣé tó bá kú, sáwọn ọmọ ìjọ fẹ́ dọmọ ìjọ tiẹ̀ ni? Ẹ jẹ́ ká lọ yí padà. Gbogbo ẹ̀yin kan tẹ́ ti ṣubú lójú ìjà, ẹ padà tọ̀ Kristi lọ. Bẹ́ẹ̀ ni o, ẹ ṣàwárí idà yín padà o, ẹ padà sínú Kristi. Jésù á ràn wá lọ́wọ́. Mo dẹ̀ fẹ́ sọ eléyìí, gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló nílò ìtúsílẹ̀. Ẹ̀mí àbọ̀dé ti wọnú ayé ọ̀pọ̀lọpọ̀, òun ló mú kó máa ṣe wọ́nranwọ̀nran. Bẹ́ẹ̀ ni, ó ti wá kún ta rẹpẹtẹ nísìnyí. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run, mo ti sọ́rí, ẹ nílò ìtúsílẹ̀, ẹ nílò ìtúsílẹ̀. It is high time you go for deliverance. The Lord will bless you.
Tó ẹ ṣeun, ẹ jẹ́ á máa dánu dúró bí adé yìí. Ẹ ṣeun fún àwọn àlàyé yín, Prophet T.O. Abraham. Ẹ fáwọn èèyàn ní àmọ̀ràn ní ṣókí tó bá sì kù tó rámọ̀ràn ti jáde nínú àwọn àlàyé yín, Kẹ́ ẹ fi ẹ báwọn èèyàn ṣe lè kàn sí ojú òpó nípa ìwàásù láti jàǹfààní lójú òpó ayélujára, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ọ́ tó jẹ́ tìjọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pè nọ́mbà yín bákan náà.
Ẹ ṣé gan-an. Àdúrà wa gbà lórúkọ Jésù.
Àmín.
Mo fẹ́ sọ ilé kí n fi parí ẹ̀. Gbogbo èèyàn tó ń gbọ́ mi gbogbo, mo fi Kristi bẹ̀ wá, gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run tó ń gbọ́ mi, ẹ jẹ́ ká lọ ṣàtúnṣe níbi tó bá kàn wọ́n. Kò sí tá a bá rìn kò rí má mi o. A ò blame anybody o. Mi ò bá anybody wí o. Mi ò bú bàbá wa Adébáyọ̀. No, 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 ọmọdé ni mo jẹ́ sí wọn. Mi ò dẹ̀ bú anybody. Ẹ má ṣe ọ̀rọ̀ mi gbọ́, ṣùgbọ́n bí tá a bá kù sí, a ò lè rìn kórí má mì.
Ṣùgbọ́n bí ta bá kù sí, ẹ jẹ́ ká ṣàtúnṣe tó yẹ. Ẹ má jẹ́ ká máa ríra bí pé bóyá pé a mọ́ tán àbí a dá tán níwájú ọba àwọn ọba. Ìgbà míì wà, àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó jáde lẹ́nu wa máa ń jáde ńgbà míì. Torí ẹ̀, kí la máa ṣe? A máa adjust ara wa. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run ni mò ń bá sọ̀rọ̀. Adjust where necessary. Adjust yourself where necessary. Adjust yourself where necessary. Ẹlẹ́ẹ̀kejì, àmọ̀ràn kejì ni pé social media yìí, ẹ má jẹ́ ká máa lò àṣẹ, ká má máa lò bíi platform ká máa fi bára wa jà, ká máa fi dìtẹ̀ ara wa, ká máa fi bára wa jẹ́, ká máa fi fara wa wálẹ̀. Ẹ má jà á lò bẹ́ẹ̀. Ẹ já lò fún ìyìn rere, ẹ já lò ó fún iṣẹ́ ìjèrè ọkàn, ẹ já lò ó fún iṣẹ́ ìtúsílẹ̀, ẹ já lò ó láti fi bá ọkàn àwọn èèyàn pàdé, kọ́kàn wọn lè padà sọ́dọ̀ Ọlọ́run, kọ́kàn wọn lè fà mọ́ Ọlọ́run padà. Òun ni social media, òun ló yẹ ká máa lò ó fún. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ẹ jẹ́ ká padà sínú ìfẹ́ Kristi àti nínú ìṣọ̀kan, ìfẹ́ àti àlàáfíà ara wa. Ẹ jẹ́ á padà sínú ẹ̀. Má gbàgbé o, ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 14, ó ní ẹ gbé ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Ó ní láìsí ìwà mímọ́ kò sí ẹnikẹ́ni tí ó rí Ọlọ́run. Ẹ jẹ́ ká gbé ní àlàáfíà. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká gbé ní àlàáfíà. Kristi á wà pẹ̀lú wa. Nọ́mbà mi ni 09037718848, 09037718848. Orúkọ mi náà ni Prophet O. Abraham. God bless you. See you another time.
Tọ́ ẹ ṣeun o, ẹ̀yin èèyàn wa. Ẹ já mú èrò yín lójú òpó ìfi èrò ẹni hàn sí comment section yẹn. Ẹ pín fídíò yẹn fáwọn ẹlòmíì ká lè fi kẹ́kọ̀ọ́ ni. Ẹ mọ̀ pé lórí ìkànnì BTV, Bembeyeke Television, ìlànà táwa máa ń gbé ọ̀rọ̀ gbà ni pé ká lè fi kẹ́kọ̀ọ́. Ẹ ṣeun púpọ̀. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ah, ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, méje méje ó ti dé tán, ó ti dé tán. Ẹ lọ máa bá wa wò ó, ẹ lọ bá wa wò ó lórí Àdìtú Èdùmàrè TV, Àdìtú Èdùmàrè TV, ibẹ̀ lẹ́ ti wò ó. Méje ni, èmi náà wà ń bẹ̀. Àwọn òṣèré ńláńlá, àwọn òṣèré tó mọṣẹ́, ẹ mọ̀, àwọn òṣèré tẹ́ pé bí ẹ bá wo iṣẹ́ wọn, wọ́n wà ń bẹ̀, wọ́n wà nínú eré yẹn. Kíní wà ń bẹ̀, Fẹ́ràn Mi, wọ́n wà ń bẹ̀. Bíọ́lá Adékúnlé, wọ́n wà ń bẹ̀. Àwọn èèyàn oríṣiríṣiríṣi ló kúnnú eré yẹn. Olórí ló ṣe é, Ọbáyọmí the First, àwọn ní director. Ẹ wo, ẹ lọ wo fídíò yẹn, jọ, ẹ jọ, ẹ jọ, ẹ lọ wo kẹ́ẹ̀dẹ̀ wo ipa tèmi náà kó. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yín náà ni. Ẹ lọ wo ipa tí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yín kó nínú eré Méje tó ń bọ̀. Méje, kí làwọn nǹkan tó so mọ́ Méje? Ẹ fẹ́ mọ̀, ẹ lọ wò ó. Ẹ ṣé.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.